Èní lọ́jọ́ 1 oṣù kẹfà ọdún 2024. Ọ̀pọ̀ ló jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ ní 2024 tí wọ́n sí ayé wọn. Kò ṣe bí wọ́n ṣe wa, kò ṣe agbára.
Orí ṣe mí pẹ̀lẹ́ o, kẹlẹ́dá mi má gbà bọ̀dé. Àkúrẹ́ ló ní kòkó, Ìkàrẹ́ ló lóbi. Bóyá Àkúrẹ́ ló ní kòkó, Ìkàrẹ́ ló lóbi. Mo ti rọ́mọ ní Ìkàrẹ́ o, kó bá bá mi robi bọ́. Orí ṣe mí pẹ̀lẹ́ o, kẹlẹ́dá mi má gbà bọ̀dé. Bóyá èèyàn láti mi. Ọ̀dà. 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 Èèyàn láti mi. Ọ̀dà. Èèyàn láti mi. Ọ̀dà. Èèyàn láti mi. Ọ̀dà. Ta ló mọ̀ tó nínú yín? Ọ̀dà. Èèyàn láti mi. Ọ̀dà. Èèyàn láti mi o. Ọ̀dà. Èèyàn láti mi. Ọ̀dà. Èèyàn láti mi. Ọ̀dà. Èyí jọ bí a. Ọ̀dà. Àbájọ bí a. Ọ̀dà. Èso mi nù. Ẹ̀dá láṣọ mi nù dàgbà. Kéṣe mi nù. Ẹ̀dá láṣọ mi nù dàgbà. Kéṣọ̀rú rẹ̀. Òjò láṣọ̀rú rẹ̀ rẹ̀. Rẹ̀. Òjò láṣọ̀rú rẹ̀ rẹ̀. Kéṣọ̀rú rẹ̀ rẹ̀. Òjò láṣọ̀rú rẹ̀ rẹ̀. Kéṣe dírú mọ́. Òjò láṣẹ dírú mọ́. Kéṣe dírú mọ́. Òjò láṣẹ dírú mọ́. Kéṣe dírú mọ́. Òjò láṣẹ dírú mọ́. Ó yá, kí lẹ́ fọ́ bá pè. Ọba ò ọba láṣẹ ọba.
Òkè kí lẹ́ ń fọ ọba pé?
Ọba o, ọba láṣẹ ọba.
Ọba tó ládé òwò.
Ọba o, ọba láṣẹ ọba. Ọba o, ọba láṣẹ ọba.
Kí lẹ́ ń fọ ọba pé?
Ọba o, ọba láṣẹ ọba.
Kí lẹ́ ń fọ ọba pé?
Ọba o, ọba láṣẹ ọba.
Gbogbo ọmọ Ẹ̀gbá wọn ní tàbí agbègbè àkàlẹ̀ yìí dà. Àwọn ọmọ Ẹ̀gbá dà, ẹ̀yin ọmọ Ẹ̀gbá dà. Ẹ̀gbá ilé. Ìjọba Ẹ̀gbá wọn ní tàbí ẹgbẹ́ síbí. Ẹgbẹ́ ní yín lóde. Ìjọ onídà. Gbogbo ọmọ Ẹ̀gbá, gbogbo ọmọ Ẹ̀gbá. Ẹ̀gbá lọ ní tàbí agbègbè àkàlà. Olúbọ̀dọ̀bí, ọmọ sáré, yìí kíkọ́, ará akẹ́màjò, àjọbẹ̀jì, olóbẹ̀rù, olóbẹ̀gbọ́, ẹrú rẹ̀ sì ẹ̀kọ́ mẹ́rin. Ṣé kí n lọ sókè ní ará òkè, òkè sọ̀rọ̀, ọmọ lákòlé, ọmọ nà lóko, ọmọ nà lóko, gudugudu, ọmọ sákò jẹ́ kí n tó ọ̀nà ọmọ ṣàwóyè. Ó yá, mo wá fẹ́ ìlú Queen wa, ẹ jẹ́ ká lọ lẹ́kọ̀ọ́ àlàyé. Èkìtì yéye, Èkìtì yéye, Èkìtì yéye, Èkìtì yéye, ìyá parapọ̀ kájọba Èkìtì yéye, Èkìtì yéye, Èkìtì yéye, ìyá parapọ̀ kájọba Èkìtì yéye. Ọ̀rẹ́lẹ̀ Bọ́lá o. Queen Bọ́lá o, Queen Bọ́lá ni mò ń pè é. Ọmọ olókè, Bọ́lá Canada, Queen, ọmọ olókè ló mọ̀ òkè èkó, èlú ilé àwọn àkànkú òye. Ẹgbẹ́ Bọ́lá ọmọ olókè.
Ọmọ olókè.
Ẹgbẹ́ Bọ́lá ọmọ olókè.
Ọmọ olóyè.
Ẹgbẹ́ Bọ́lá ọmọ olókè.
Ọmọ
Ọmọ olókè ló mọ̀ òkè èkó, ọmọ olókè.
Ọmọ olókè.
Ọmọ olókè.
Ọmọ olókè.
Ẹ̀fọ́ ìgbẹ́dẹ́, ọmọ olókè. Èyí Bọ́lá tí orúkọ dé bọ̀ ọmọ wẹ̀rẹ̀ ọ̀la
Ọmọ wẹ̀rẹ̀ ọ̀la òjò.
Tí orúkọ dé bọ̀
Ọmọ wẹ̀rẹ̀ ọ̀la
Èyí Bọ́lá tí orúkọ dé bọ̀
Ọmọ wẹ̀rẹ̀ ọ̀la
ayé mi yàrá.
Ayò, ayò,
Ayé mi yàrá.
Ayò,
Ayé mi yàrá.
Ayò,
Ayé mi yàrá.
Jésù ní máa ṣe ìyàwó. Èmi wá wọ̀, Jésù ní máa ṣe o.
Ó yá, ẹ jẹ́ ká lọ sí Ìjẹ̀bú. Ẹ̀tọ́ ọmọ náà. Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú. Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú. Láti Ṣómólú lọ dé Bàrígà. Àtúnadé Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde Àjàbánúra. Ọmọ ìlú bọ̀ tẹ̀mọ́lẹ̀. Ìkọ̀tẹ̀ níjẹ̀bú Òde. Ọmọ alágẹmọ 16. Ọmọ alágẹmọ òkú ọ̀yọ̀rọ̀yọ̀. Gbogbo Ìjẹ̀bú tó wà níbi ọwọ́ yín dà. Ṣé Ìjẹ̀bú Òde ni gbogbo yín ni? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde. Ẹ bá mi kí àwọn ojú adé. Ẹ kí ọmọ gbogbo àìrà màsà. Gbogbo ọmọ Lagos Island.
Àwọn ọkùnrin ètò ẹ̀gbẹ́ ó dúró gbọ́dá ọ̀pọ̀ Jésù náà. Ẹ̀yin nọ́ọ̀sì ẹ wá síwájú. Àwọn nọ́ọ̀sì máa ṣì lóògì náà o. Ó dàbí ìgbà tó wà ní fún o ẹ̀kọ́. Ẹ wo bẹ ṣe lóògì gan. Ẹ wo bó ṣe léjì.
Ah, it's not easy. My God. Ẹ jẹ́ sọ.
Almighty Allah, that as I'm handing over the mantle to you today, it's going to be the beginning of one new thing and better thing in the family. Because I can say ever since I've taken over the presidency, I've never regretted. I will not regret it. And I want to give you this. I give you my 100% support. And I'm going to be with you. Though I'm not God, but God be on your side. I will anytime call me and I'll be available. Congratulations once again.
Mo sọ fún pé òrọ̀rùn ó wọ ọ̀gá àtijọ́ ń yàn. Mo sọ bẹ́ẹ̀ ẹni tó wọ́n mọ̀ ní. See the change of see the exchange of party. You are having this.
Of Almighty God, I transfer this medal of leadership of the President of the Association of Alumni of State High School in Wọlé Agege, the 1889 set to you in the name of the Father.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún.
Ìjẹ̀ṣà mọ́dún àpànàdà tó kúrà ló ọmọ ẹlẹ́ni àṣẹ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́. Ìran Ìjẹ̀ṣà ní ti tòlótòló ẹrú bàbá rẹ̀ ní ti pápẹ́yẹ. Tó kúrà ló ọmọ olóbì kan àjàmúṣogbó ẹni ká kan ẹgbẹ̀á kan ni ẹni ká méjì ẹgbàá méjì ẹni ká mẹ́ta ẹgbàá mẹ́ta ẹni ká mẹ́rin ẹgbàá mẹ́rin ẹni ká mẹ́wàá lóòrùn kí owó. Gbogbo ló lòdì àná yẹ. Òbí ní ọmọ kò bí nínú. Gbogbo ló lòdì àná yẹ. Òbí ní ọmọ kò bí nínú. Òkú wájú ní kú o, kò sí ní kú. Òbí ní ọmọ kò bí nínú. Àìsè níbo lè wà? Gbogbo ló lòdì àná yẹ. Òbí ní ọmọ kò bí nínú. Yèsí àbòdè, ara ni ọmọ àbòdè, ara. Yèsí àbòdè. Yèsí àbòdè. Ara ni ọmọ àbòdè.
Wọ́n bí Adéwùmí Sàràfà.
To our ladies and gentlemen, strong women, agile men, gallant men, your own will be in peace. Your homes will be in peace. Your children will celebrate you. Femi has really taken me down the memory lane. Actually, it's the grace of God. I never knew a day like this would even come. But by the time I was posted to Oyewole, where there was no school, no building, no nothing, I had to approach right from the SMB, I was posted there, and I told them I live along that street and there is no school like that. They said, "Go there. When you get there, you see a school." That was when I came across a young boy walking along the street, and I approached him. "My dear, come. Where is Oyewole Boys High School?" He has already told you the story. That was how the whole thing started. And by the grace of God, I put in all my efforts, all my energy. Initially, for the first, let's say, 3 or 4 weeks, I was the only person handling the students, over 200. I took permission from Baba Agu then to give me some rooms, and I was managing until I now went back to make a report that why should I be the only person? The cleaner, the whatever, everything.
I was teaching so many subjects until somebody was sent in, that was late Mrs.
Ọmọ lágbára, ọmọ lágbára, ọmọ òkú ọ̀sán, ọmọ àdáyé ìjọ. Ọmọ ẹgbẹ́ óyá ìyá rẹ̀, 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 ìyá rẹ̀. Àlájá Àjàyí, Àjàyí òtún gbogbo oníkàkà yìí kan, Àjàyí dà, Àjàyí dà, Àjàyí dà. Ọlọ́pàá abẹ́ ẹ̀ka. Bẹ́ẹ̀ni sọ́lá àlẹ́ lóṣù o. Bẹ́ẹ̀ni sọ́lá o, bẹ́ẹ̀ni sọ́lá happy birthday to you. Ẹ bá mi gbé bẹ́ẹ̀ni sọ́lá. Bẹ́ẹ̀ni sọ́lá ọlọ́jọ́ ìbí. Ẹ̀gbá wọn ní tàbí agbègbè àkàlà. Olùgbẹ́jọ bí ọmọ fẹ́ ẹrẹ sínú mi. Ẹ̀gbá ilé. Ẹ̀gbá ilé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ni sọ́lá, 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 bẹ́ẹ̀ni sọ́lá. Ẹ̀gbá ilé ibẹ̀ lọ́ọ́ ní ìṣẹ̀wá. Àwa ẹ̀gbá rè máyé, àwa wá rí làwọn.
Ladies and gentlemen, special announcement. Special. It is time to dine and wine. A fẹ́ jẹun. Bó ṣe rí rèé.
Ẹ̀kúndé ọmọ Olúpéjọ bí atẹ́rẹ tí mo mi kíkọ lùgbà lóró pé mo bá wọn rìn ní sáà lẹ́sọ̀. Owó mi níbí, mo fi ọmọ olóró kó tẹ̀fẹ̀dà ẹ̀bá nìyẹn mo sílẹ̀ tó máa lẹ̀.
So, we want to start this from table to table. Table to table. So I will call on the last table here where Mayegun is seated.
Ìyá Bọ́lá, ìyá Bọ́lá o, ìyá Bọ́lá, ìyá Bọ́lá, ìyá Bọ́lá, ẹ bá wò ìyá Bọ́lá, ẹ̀fọ́ nìyẹn o, ẹ̀fọ́ ìbẹ̀lẹ̀, ọmọ olókè, ẹ̀fọ́ ilé o, ọmọ olókè, èkúlé àwọn, ẹ̀fọ́ kúkúlé, ọmọ náà yẹ lẹ́fọ̀ọ́, ìwà rẹ̀ pàmẹ́ pàmẹ́. Ìwà rẹ̀ pàmẹ́ pàmẹ́. Lókè mọ́ yá, ṣé a bá yọ̀ bí a bá ṣe rí wa?
Ìyá ni wúrà ọmọ nílé ayé. Rónkẹ́ ni wúrà o, ní wúrà o. Rónkẹ́ ni wúrà o. Àkàngbé kó rẹ́, àkàngbé kó rẹ́, àkàngbé kó rẹ́. Ọ̀rọ̀ ni bèbè ọ̀rẹ́ mi. Bóyá ààyè yára. Ààyè yára. Ààyè yára. Olúwa fún mi lọ́lá Sùlàìmọ́n aya Oníkòyí. Àwọn Olúwa fún mi lọ́lá Sùlàìmọ́n aya Oníkòyí. Ọmọ onífẹ̀ẹ́ sàmàlẹ́. Ọmọ bá kú ní ẹ má bàa rọ̀rùn. Ọmọ ológun ni yí o. Ọmọ onífẹ̀ẹ́ sàmàlẹ́. Ọmọ bíbú jẹ́ má bàa rọ̀rùn. Ọmọ bá bàa ṣe. Èmi tọ́lá ọmọ Jésù. Ọmọ Jésù. Èmi tọ́lá ọmọ Ọlọ́run. Ó dúró jẹ́ ọmọ Jésù. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ tàbí mọ́. Bàtà ló ní mọ́ wá ní. Ẹ̀yọ́ fẹ́yọ̀, ẹ̀kú fẹ́yọ̀, àgbẹ̀ hallelujah. Fún mi lọ́yà ìkẹ́lẹ́ ní ìwò ìjàre, ta ló túbọ̀? Mrs. Ìdòwú Mákindé, Mrs. Ìdòwú Bákàrè, Ìdòwú Bákàrè, Ìdòwú Òjó. Ìdòwú yà. Ìjàmbá ọmọ ẹlẹ́mìí wa, ọmọ náwó dọ́là lẹ́yìn ló lóye, ọmọ ń ṣe ní ọ̀yọ̀ láyọ̀, ọ̀yọ̀yọ̀ kó láyọ̀ mọ́, ń ṣe ní òrí ẹ̀ bá ní, ọmọ adúrú mọ́dé, ọmọ adúrú mọ́tò bá ní ẹ̀jẹ̀, ọmọ aládìí ẹ̀ ògbòdò àlà, èyí tí sẹ́yìn àyè, kí àwọn ẹgbẹ́, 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 ọmọ adúrú mọ́dé. Ó yá, ìjẹ̀bú ẹ̀ṣẹ́ o, tí ẹ bá wà gbé gàrí wá. Ìjẹ̀bú ẹ̀ṣẹ́, ẹ bá wà gbé gàrí wá. Òyìnbó tuntun, ẹ bá wà gbé gàrí wá. Ìjẹ̀bú ẹ̀ṣẹ́, ẹ bá wà gbé gàrí wá. Láàrin nìkan láyé tí ẹ bá wé. Ọmọ aláyẹ̀ o. Mrs. Mulikat Lasisi, Mrs. Mulikat Lasisi, Mulikat Lasisi, Gbàjáre o, ẹ bá mi wáyàwó lọ́mọ rere. Gbàjáre o, ẹ bá mi wáyàwó lọ́mọ rere. Nínú ọmọ lára, nínú àwọn ṣẹ́wà, ẹ bá mi lọ́mọ rere. Kí olóògùn ṣàyà, mo kọ́ ní ńlá, mo kọ́ ní rẹ̀gbẹ̀rẹ̀. Ìdí abẹ́ ní ìjùjẹ́ wọ́n bá gbé gbàgbé lórí ẹni. Ọ̀rọ̀dọ̀ ọ̀rọ̀dọ̀ ò ṣe é gbé ṣeré, àwọn ẹ̀kú. Ọmọdé wa kí ló tó ní ìgbà tiwa, ọ̀gá bá tó ní ìgbà tiwa. Ọmọdé wa kí ló tó lẹ́gbàá.
Olówó kéré Kẹ́hìndé, Kẹ́hìndé ọmọ olówó òkèrè. Àjírọ́bà, ìlàjì ayé máa kúkè. Ìlàjì ayé máa kúkè. Ayé máa kúkè. Odidi ọmọ rẹ̀, odidi ọmọ. Odidi ọmọ rẹ̀, odidi ọmọ. Aráyé máa kó odidi ọmọ. Odidi ọmọ rẹ̀, odidi ọmọ. Aráyé máa kó odidi ọmọ. Ẹ̀yin ọlọ́jọ́ ìbí, ẹ ti sọdún èyí, ẹ ṣe tẹ̀mí ìfowópamọ́. Ọlọ́dún wọn kì í tọ́jú jẹ, àkàlàmọ̀gbò kì í tọ́jú jẹ àìmáwù. Odidi ọmọ rẹ̀, odidi ọmọ rẹ̀, kó sọ́mọ àlè o. Lè sọ́mọ àlè, ààrẹ ló jọ, ààrẹ ló jẹ, ààrẹ ló jọ, lè sọ́mọ àlè. Ọmọ bá o, ló sọmọ mẹ́ta mẹ́ta o. Àfọwọ́ ìlú olè bẹ̀rẹ̀ ọmọ abẹ́jú. Wọ́n sọ́mọ àlè. Ṣé gbogbo ọlọ́jọ́ ìbí ti tán? Ẹ jọ̀ọ́, ṣé mo ti délé gbogbo ọlọ́jọ́ ìbí pátápátá? Gbogbo yín ẹ máa ṣọ̀pọ̀ ọdún nílé ayé.